Narratives. Because like I always say, I count it that it's only people that are not civil. I fight. I mean, I get very angry. Me, I don't think anybody can control my anger. Do you understand? But in public, I try to be civil. I can do anyhow behind. Yeah, I can tẹ̀sí ẹ lójú big time. But in public, I try to be civil and shouldn't be taken for granted. Does it make sense? I use all the terminology that Oyibo have given us to use. Like, you are not competent, you are lazy, you are not honest, I can't deal with you. Do you understand? That's being civil. Do you understand? Two things I would like to address, and not for anybody. I'm doing it because of you people. Okay? Two things I would like to address. One, I see a video sent to me, yeah, by one, I don't know who did the interview. I was told it's Aries. How far it is true, I don't know. God knows it might not be true. That was what I was told. It was sent to me from a blog spot on TikTok. But I don't know. Even the person that spoke, I don't know the person. It's not every time that people say stuff you respond. Am I correct? I don't know about you. It's not every time that people say stuff that I respond. But if I see that there's lies that may affect me in the future, I think I owe that to those that follow my platform. Am I correct? Those that follow my platform. You know, there are some of you that defend me in my absence. I don't need to know you, but I know. Sometimes you people don't even know I see you. But do you know what? Defending me in my absence, I can't even reward you people. It is God that will reward you people. Wallahi. It is God that have been very good to me and very kind to me, that will reward you. And like I always say on this platform, may God reward me and every one of you in the world, which is definitely, I don't need to say it. According and gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa, what we sow, all of us, including me, I must reap. Hence, my being always very careful every time I do stuff, because I believe in the law of karma. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi, èmi Kudi mo gbàdúrà kí n jèrè iṣẹ́ ọwọ́ mi. And all of you too, if you don't like that prayers, don't say amen, but guarantee, it is guaranteed that that is how the law on earth and how it works. Bó ṣe yẹ, bó ṣe máa ń rí ni. Nobody is going to escape it. If you escape it, our children, they reap it. Do you know that? According to what you do into the world. You don't know. If you don't know, go and read your Bible. It says it there. Do you understand? Now, TikTokers, what I titled my video is on K1, but there are two things I want to address. The first one is on spending. I learned from some lady who went to an interview and was boastfully talking, yeah, that Spending said I came to him, yeah.
And was still asking about money, and I was asking about Westo, if he collected commission. I think you people should be wary and be careful of all these people that come to talk to you people in public. I shouldn't be too, I shouldn't expose too much. Am I making sense? But since it is said by the lady that it is Spending that is telling her stuffs, I would have loved to play it. Abi, I would have loved to play it. But I have sent the video to Lagata because it was Lagata that connected me to Spending. Are you making sense for me? It was Lagata. I personally never sit or looked for a way of speaking to Spending. I don't have that time. Are you people making sense for me? I never. He was the one that seeked to talk to me, and it was Lagata. So the video of that person, I have sent it to Lagata, and I think he will be able, and he's in a position to handle stuff, because one has to be very careful. Are you people making sense for me? Isn't it same me that came out to tell you people that Spending, no, we should all give him a second chance? So the same lady also said that I said that I have recording of Spending. Recording of Spending. Please, all of you, when people tell you stuff, always ask them, can you give us the evidence of where Yeye spoke and said she recorded Spending? No. Are you getting me? All of you, be careful what you people hear from all these people. Ẹ ṣọ́ra. Ọ̀rọ̀ Mohbad, it has brought out a lot of people, àti èèyàn o, àti wèrè o, àti asínwín o, àti normal o. Be very careful what you people listen to, especially TikTok, because that video was sent to me via TikTok, was sent to me from TikTok. I can play it, but I don't have time. I bet many of you on TikTok now, you have believed that you have heard something. Never a time. Hence, I pulled out of this justice. So, Sanike, ọ̀rọ̀ pọ̀ òun lè wo kọ́wọ́kọ́bọ̀. When we see, I think I will dish with you people on a round table and tell you people some heart-to-heart things. Never, when people tell you stuff like Yeye Kudi recorded Spending, please tell them to bring a proof of where Yeye Kudi said it with her mouth that I recorded Spending, recorded Spending. As you all know, all I said, and I will still repeat it to you people, is the reason why I'm explaining this is not because I owe that lady, I owe my audience. We have come a long way. After these people's case, most case, I still will hold on to my people. Are you people getting it? I will hold on to my people. They are the ones I know. Because there's no time I call upon them that they don't answer me. My darling Facebook people, some of you on TikTok, I know some of you, when they talk that Yeye Kudi said, tell them, please bring it out where Yeye Kudi said she recorded Spending. And also tell them that they should give you where Yeye Kudi said, Spending said they want to throw Liam off on the bridge. Those two things.
Because I see some people, as they are seeing me, Yeye Kudi, they are hurting, and there's nothing you can do about it. You see this face? It's here for a very long time. If God is totally behind, before, beside me. When I talk, I don't just talk for the sake of talking. I think, I critically in my head process before I talk. The lady said when I came from Nigeria, somebody wanted to help spending. Because of me, the person did not help spending. Any year ní nǹkan ṣe ni. If you want to help people, you won't put a criteria. Because I said spending did not say his whole truth. However, if it is true, which I don't believe all these people come out to talk. Everybody is now a soldier. Everybody is now chasing clout. Everybody is using this most case to just be chasing clout. You understand? What I just want you people to know, if they tell you anything about Yeye said something, tell them, please bring the evidence of where she said she has recording of spending, talking. Aside the fact, Yeye, please, I want to talk to you about something. I don't know if I'm allowed. Perkins rules. You know I'm very careful now about you TikTokers. I can bring you up, but I have my reason, Perkins. I am very careful because the way they are now doing things on this TikTok is scary. The way they lie, the way they will just carry the lie and just form it on your head. Perkins, you know, before I told you, I said I don't want to be your friend. No, as you see me so, I am everybody's friend. Only that I am close to very few. That is all. You understand? I am close to very few. When I say very few, I mean just 0.1%. But I am everybody's friend. So, it is Lagata that connected me to spending. You know, I didn't mention that day, but I owe it to you people. I've sent the video to Lagata. You should go and explain to me how this story came up. That spending said, spending said. I don't know if it is true, if spending said it or not. So, ṣe mọ̀ pé gbogbo nǹkan èèyàn gbọ́dọ̀. I'm scared of àwọn èèyàn. They are just, maybe they just want me to deal with that boy, which is not, I don't have time. Now, Perkins, one moment. Secondly, I learned Prime Boy is insulting me. I don't believe it yet. I don't believe it here yet. I don't believe it yet. Perkins, no need, I'm going off here. What happened? Did they abuse you? Did anybody abuse you? If you want to go off, ó dà bẹ́ẹ̀ náà. Èmi ò mọ reason. Maybe people are abusing you. I don't know why. Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ ń ṣe TikTok. Ẹ̀yin lẹ jẹ́ guru nínú TikTok yìí. The way you people handle things, you people, many of you are not civil. Ẹ kì í bára yín sọ̀rọ̀ civilly with respect. And I don't know why. They are flagging the show. Try and be pressing love and like now. Prime Boy insult you. Thank you, Bolly D. Now, I learnt new. Mi ò fetí mi gbọ́ o. I did not hear it with my ear o. To join life as okay, I didn't hear it with my ear, so Ọlọ́run rínú. Whatever he must have said, I would have loved Yeye Prime Boy abuse you. Babi. All right. I would have loved somebody that was there to tell me what he said. I didn't hear it.
I didn't listen to it. But the little I was told, I was told that he said, I came to Nigeria, I did not see him. If I'm correct, I don't know the insult he insulted me. Oh. I may bring somebody up to come and explain to my people why he insulted me. Number one, Prime Boy is meant to be the age group of my child. If I went to Nigeria and I didn't see him, if I went to Nigeria and I didn't see him, I don't know if they told him that justice for Mohbad, they put cash in my hand, they put stuff in my hand. If I have any position in justice for Mohbad, you understand? If there's any position tí wọ́n fún mi ní justice for Mohbad. I came to Nigeria. I came to Nigeria for my own business, okay? Business. I was in Nigeria for 9 days, okay? Remember when I was talking, I said at one point that there are some people I wasn't able to see, and I will make it up to them because I was overly busy. In fact, Sister Barbara, you saw me apologize. I even knelt down for you on my live chat, isn't it? Because I wasn't able to see you. And you are one of the people that have been doing this justice for Mohbad. You understand? That have been doing this justice for Mohbad. They wouldn't say that I was among the people that bailed Prime Boy. Was I? Was I? Was I? Was I among the people that, isn't it that it was somebody else that bailed him? Am I making sense? Àwọn náà ni o. They will say they are bringing somebody close that they went to bail. Yeye Kudi is bringing the person close to her. Meanwhile, I've spoken to Spending láyé mi bóyá lójú ẹ̀ẹ̀mejì lọ. And personally, when I speak to him, I speak to him via Prince K Crown. Gbogbo nǹkan tèmi ń ṣe, mi ò réyàn dúpẹ́ lọ́wọ́ mi. Spending, Prime Boy, do you know I was petitioned? Did I come to meet anybody? Even Team Baba Mohbad will not say they've spent a dime to try and help me. Do you know that when I went to Nigeria, do you know where I went to? Do you know how I went to see the police? Do you know I went to even lawyer, blah, blah, blah's office and many things like that for myself with my own money? Do you know how it was last minute dot that I saw Baba Mohbad? How I would not have even seen him. I don't know what you people have turned yourselves into. If you people like, say the truth about what kpied Mohbad. If you people like, don't say it. Yeah. How does that affect my life and my future? How does this affect my life and my future? Do I owe any of you? Do I? Ṣé mo jẹ yín ní kọ́bọ̀ ni? I remember, I'm not meant to say this, but I will. If it is true, oh, pé O lọ insult mi o. I'm still wondering what gave you that thinking that I must see you. I would have even said, assuming you called me and said, ah, oh yeah, you didn't see me and you were in Nigeria, I would have said, ah, má bínú ọkọ mi. Tòótọ́ ni ó yẹ ń rí ẹ. But ayé ò gbà mí. But that you have the guts, that sense of entitlement. In what way? Did I make money with you? Or did they tell you that the money that they are raising for Baba Mohbad or you people, they put it in my hand? Did I call you? Have I called you in a corner before and say, every time you are talking, lie on people or anything? Ṣé mi àti ẹ gan ṣá sọ̀rọ̀ pé ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì rí ni outside this justice for Mohbad? Have I ever called you personally before and just call you pé mo bá ẹ sọ̀rọ̀? When I spoke to you people, I personally said, I'm like a mother. Anytime you need help, get in touch with me. And I think once Prince K Bossman got in touch, K Crown got in touch with me, and I sent you something. Now go there. So the reason that sense of entitlement that I come to Nigeria, shey did they tell you that Baba Mohbad's money is with me, or that they are the ones sponsoring me? Àbí bí mo ṣe tó yìí. Mo dẹ̀ sọ fún Bossman no, K Crown no. I'm very careful of all of you. I didn't listen to you. Assuming you personally even told K Crown to tell me, ah, she came to Nigeria, she didn't see me. Wallahi, I would have said, call him for me. Let me tell him, pẹ̀lẹ́ ọkọ mi o. Mama bínú sí mi. Do you know how many people I'm begging that I've been apologizing to, that I wasn't able to see, that are important? Do you know how many states I went to? This my trip. Do you know how many states? Àwọn ilẹ̀ tí mò ń tà, ṣé o mọ state mélòó tí mo láti máa lọ kiri, tí mò ń lọ kiri? My driver, they were buying clothes, and the officers that were securing me. Each place, tá bá dé start tower, hotel tá bá sùn máa ní pé kó sáré lọ la máa ra on this. Ìwọ̀nba díẹ̀ K Crown rí now. Within 9 days, I had tight schedule. Important people tó yẹ kí n rí gan mi ò rí wọn tán. Then you, for that reason, they said you went to one person's page. Òun bú mi àbí mi ò gbọ́ o. Torí irọ́ ò dá o. Nǹkan tí yàn ò bá gbọ́. And that sense of entitlement, I don't understand. If I say I'm you people's mother, If I say so, that they said you see, they say as a mother, I say, did I beg, was there anything? Maybe there are some more things. So K Crown them, they are telling you people behind about me that gives you that sense of entitlement. Abi, have I ever spoken with you and say, ah, yeah, come, let's put one and two together, let's conspire together? Abi, kí ló fa àrífín? Kí ló fa àrífín? I don't want to hear from you people negatively. Torí nǹkan tó ń ṣe gbogbo yín kò yé mi. Mi ò jẹ́ anybody lówó. I don't owe any of you. This justice for Mohbad, I owe nobody. Ní kọ́bọ̀. Kàkà bẹ́ẹ̀, I will always say it. You people in Nigeria, ẹ̀yin lẹ ń gba owó lọ́wọ́ àwọn tó wà ń lo òyìnbó lórí justice for Mohbad. Àdẹ̀ tí rí justice for Mohbad yìí. So, if I did not see you or call you when I came to Nigeria, and so what? Assuming you went about it right, yo, by getting in touch with K Crown. But K Crown, she didn't see me. What? I can decide that, yes, okay, má bínú ọkọ mi ò pẹ̀lẹ́, má bínú.
I can apologize. Do you know how tight it was? Do you know the time they went to pick Baba Mohbad to come to my place early in the morning? How tight it was. I couldn't see him in the afternoon. I couldn't see him in the night. During the day, because as well, I'm traveling here, I'm traveling here. Do you know how many places I needed to touch? Nígbà tí mo gbọ́ pé lọ mo máa wò pa, what kind of thing is that? What sense of entire pé èmi ò rí òun nígbà tèmi wá sí Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Am I the one that bailed Prime Boy from cell? Spending God cannot say that about me. Even though we contribute, it was on my platform they raised his money. Kò lè sọ pé I did. I even said it at one point. Remember, people remember that because of the fact that I wanted to keep up spending. Ah, àwọn tó yẹ kí n rí gan mi ò rí wọn. Which Prime Boy was obviously among them. Pé ó yẹ kí n rí wọn, but mo kàn ó pé everybody dey their day. Ṣé mo jẹ yín lówó ni? Àbí mo jẹ yín ní visiting ni? Do you know that I have the right not to see Baba Mohbad too? I have the right not to see him. Ah, but I just thought to myself, let me see Baba Mohbad out of everybody. It was a very tight schedule. K Crown needed to come and sleep in the guest house. Ask him. He needed to come and sleep in the guest house. Because if he leaves it till the next day, mi ò wà available. Àárọ̀ kùtùkùtù 6:30 ni wọ́n lọ sílé Baba Mohbad. Ṣé ó need kí n máa ṣàlàyé débẹ̀ ni? Does it need for me to be ṣàlàyé to that extent? You understand? What is wrong with ẹ̀yin ọmọ yìí gangan náà? Kí ló ń ṣe yín? On a normal day, if not for justice for Mohbad, Prime Boy, bòjọ́ kí ni nǹkan tó fẹ́ pa èmi àti ẹ̀ pọ̀? Àbí mo pè é rí tí mo sọ fún ẹ pé wá lọ sọ̀rọ̀ tó yẹ kó sọ, àbí even as a matter of fact, ṣe ni máa ní òtí ẹ̀ ní ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà ní, àbí orí nǹkan kan sọ ni. Ẹ jẹ́ kó rí ó pé o, ẹ jẹ́ kó rí ó pé o, kí gbogbo yín kẹ́ dúró sáyè yín o. Mi ò tiẹ̀ ṣe mọ́, mi ò ṣe mọ́. Tí anybody bá ń wá yín, kí bàbá Mohbad máa wá yín, kẹ́ ẹ lọ sọ òótọ́ fún ọ̀rọ̀ ọmọ ẹ̀ ní court. Kò mi ò mọ́mì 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 mọ iye ọmọ tó bí o. Àbí what will give ọ̀rọ̀ ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn láti wá máa insult mi? Ṣé mo sọ pé mo lọ sékòó ẹ lè gbọ́? Ṣé do you know everything that I went through regarding these people? Do you know how they petitioned me? I had to go to some offices in Nigeria basically because of that issue, under my own, with my money. I needed to use officers to secure myself because one of them or two of them threatened pé táwọn bá rí mi l'Ékòó. What's the name of this guy? That one that is a herbalist. I was giving officers that ask Great Crown. They were securing me. Ah, ah. Ó dẹ̀ ó wá ń bú mi pé mi ò rí òun l'Ékòó. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Ṣé kọ́bọ̀ wọn wà nú ayé mi ni àbí? My own money is what I'm using to take care of my life. My hard earned money. Iṣẹ́ ọwọ́ mi ni mò ń jẹ. Àbí wọ́n sọ fún ẹ pé owó tí wọ́n raise lórí gbogbo tẹ́ ń gbà káàkiri lórí TikTok káàkiri, wọ́n sọ fún ẹ pé wọ́n fún mi níṣẹ́ àánú ẹ̀ ni tí wọ́n ní wọ́n fi rán mi sí ẹ o, mi ò wá fi jíṣẹ́ o, because kí ló fa àrífín? I'm the wrong person you would come and start talking to anyhow. Àbí anyhow, I don't know what you said, but you must have said it badly for me to be informed.
You are one of the people that make him important. So now he believes he is indispensable and important. So why are you pissed off now? Victoria, you are part of the people that will make me give it to you without your face that look like Pepe. You see that you typed in the beginning, you typed like someone that has sense, but you ended it on a bad note. If I insult you now, well, how do I make him important? Ṣé kì í ṣe pé gbogbo yín sick? How do I make it important? So when they said that he's the one that kpai Mohbad, I should support them to say he kpai Mohbad. When he said he did not see it, it didn't happen like that. Okay, ṣebí gbogbo yín ti rí ibi tó wà sí, ẹ lọ mú sí ẹ̀wọ̀n kẹ́ ní pé òun ló pa Mohbad, kí n tèmi. Ṣèbó ní ìyá, ṣèbó ní màmá tó bí lọ́mọ, kí n tèmi. So because I said he didn't kpai Mohbad, he said so. Òun kọ́ lòun pa Mohbad. Gistlover ní pé òun ló fi oògùn gbá Mohbad, pé wọ́n dẹ̀ sọ ní court pé òun ló pa Mohbad. So because I said ó ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, am I now mo jẹ̀bi? Does that make me making him feel important? It's because I felt it would not be fair kí aláìṣẹ̀ kó ṣe ẹ̀wọ̀n. Ó rí pé òun jẹ́ káwọn èèyàn kó jèrè ọ̀rọ̀ lára ẹ̀, lára ń ṣe mí, Prime Boy. Kò kí ń ṣe èmi. At one point, even your mother said she wanted to talk to me. I refused. Ó fẹ́ máa sọ̀rọ̀ níjọ́. I won't go that lane. You know, I don't want to go that lane. Mi ò lọ that lane. Mi ò ń ṣe tó máa ń sọ nǹkan tí mo bá ń ṣe. I don't, you know, I'm not the type, I don't need anybody to come and be blowing my trumpet. Àwọn tó mọ nǹkan tí mò ń ṣe wọ́n mọ̀. If you have done it right by going to ẹni tó rọ́ sí mi tẹ́lẹ̀ rí, ò bá tún lọ bá pé why tí Yèyé Kudi wá sÉkòó tí wò fi rí mi. And I bet you probably spoke to him. Maybe he didn't explain to you. At least he saw a little. Before I even was even able to see him, it was tight schedule. Tight schedule. I had to leave a Sunday. A Sunday. None of the other days ni mo rí màmá tó bí mi lọ́mọ gan, mi ò rí ìyá yẹn ju ẹ̀ẹ̀mejì lọ. Go coming in and getting out. Then who are you people? Who else? Ta ló wá wà important jù ìyá mi lọ? Ta ló wà important jù ìyá mi lọ? That you come on social media and be telling them that I didn't see you. Àbí what is the sense of entitlement tó ń try àti sọ fún àwọn èèyàn? Àbí pé wọ́n use ẹni, àbí mi ò mọ nǹkan tó sọ o. Mi ò mọ nǹkan tó sọ o. Since people have been talking to you, how many times have I spoken to you? Maybe twice. And it's just short one. Mi ò rò pé mi àti ẹ sọ̀rọ̀ one to one, ká sọ̀rọ̀ 10 minutes personally. Me and you, ká sọ̀rọ̀ ju 10 minutes one to one pé ká pẹ́ ká máa no. And I've not spoken to you more than twice all my life behind camera. And it's always with people, not one to one, with people and us. So what is that one? Pé o fẹ́ lọ máa rí mi fín torí kí ni tó bá tẹ̀ rí mi fín, ó ìwọ ló lose. Because wá gbọ́mọ kí ni owó ló náyàn. Èmi ni mò ń waste owó mi. Owó mi ni mò ń ná. Èmi dẹ̀ ni mò ń ṣiṣẹ́ mi tí mo fi ń ṣe life mi. I don't owe it to anybody. So tí n bá decide pé mo fẹ́ rí ẹ, tí mi ò tó fìpò yẹ kí n rí ẹ, tí mi ò wá rí ẹ, wà ní kí ló dé mà. Tó bá dẹ̀ rò pé kò tó bẹ́ẹ̀, o ò ní right pé kó lọ máa feel entitled to see me. You don't have that right. Àwọn tó tan mọ́ mi gan wò rí mi. Wò rí mi. Àwọn tó important inú ayé mi. Wọ́n mọ̀ pé trip yìí was a very short one and it was a business trip. It was a business trip. If you like, don't go and say the truth about justice for Mohbad. Kí ló kàn mí? Èmi ni Mohbad ni. Ah, Èmi ni bàbá Mohbad àbí èmi ni ìyá Mohbad? Àbí am I the people collecting justice for money, justice for Mohbad's money? Am I? Did they tell you that kọ́bọ̀ sísí owó justice for Mohbad ó wà lọ́wọ́ mi ni? Àbí wọ́n fi nǹkan rán mi sí ẹ̀mí ò fi jíṣẹ́ ni? Don't feel entitled to me. I only see who I want to see. And this, as a matter of fact, this justice for Mohbad is, I'm just like every other person that is talking in it. And many of them have come to Nigeria. Many of them have been to, are in Nigeria. They are not seeing you. So what right have you got to be thinking that if I don't see you, you will now insult me? Torí kíni, kí ló fàrífín? Kí n fi tọrọ àrífín lọ́wọ́ ẹ̀? Àbórí mi tí mo bá ń rẹ́rìn ta sọ pé ẹ ṣe báyìí, ṣe báyìí, àbí sọ̀rọ̀ báyìí ni, kí ló kàn mí? Èèyàn ọmọ tẹ rude jatujati ẹ kò rude. I don't know. Oh, Sandra, my darling, I know. As a matter of fact, ṣé fẹ́ tún já yín sí? Màá dẹ̀ já tán. This boy, at one point, when it was said, I know the person is online, just let me say that thing. There's this my friend online. She has hotel in Lekki. So she was in touch with me when she said she heard Mama Prime Boy on TikTok. You know, I think that that was after she was assaulted in Ikorodu, crying that she needs security. You understand that she needs security. She needs to be protected and everything. So she got in touch with me and told me that can she help with her hotel? She has hotel in Lekki. That can she help Prime Boy? And at that point, she heard that they have bailed Prime Boy. That she's ready to give Prime Boy and the mother accommodation. She's online right now. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń gbọ́ mi. She's my person. She has hotel. Same way that I have hotel. She has her own, is in Lekki. She then told me, I told her, because I don't talk to them. Àwọn K-Crown, bossman, àwọn ló máa ń bá wọn sọ̀rọ̀. Èmi ò, wọ́n mọ̀ mí. I don't talk to them. If I ever talk to them, it's through these people. Do you understand? I've never spoken to them one to one. It's always a group call. Do you get what I mean? So I said, get in touch with bossman. Sort it out. Obìnrin yẹn dẹ̀, ó bá mi sọ. After it, now so they start talking, and he wouldn't even know I know all these things, because not a day have I asked any question from them. Gbogbo bí wọ́n ṣe raise owó fún, mo ò ní interest, kò kàn mí. At the end of the day, when they were meant to go to the hotel, because the woman too needs security, she doesn't want to expose her hotel to jagbajantis. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé she didn't do it. I mean, it all messed up because bóyá kò bá ti wá bú obìnrin yẹn náà bó ṣe ń bú èmi sìn, tó bá yẹ pé ó bú mi o. The woman now, the boss man now said, they said the Prime Boy's mother said owó láti fi wọ mọ́tò. That was what turned boss man off. You understand? That was what turned boss man off. But I thought they just bailed you people. You people said, boss man said it here now. Ó sọ pẹ̀lẹ́nu ẹ̀ náà pé òun dẹ̀ fún Spending lówó òun. Ìgbà tóun dẹ̀ rí pé tó bá ti gbowó kan tán, tó bá tún yá, á tún ní òun fẹ́ sí lòun fi ra back off. You see, you can't be holding people hostage because they want to pet you people and say kọ́lọ́n jẹ́ ká rí justice for Mohbad. Kẹ́ wá fẹ́ sọ di pé kẹ́ máa milk àwọn èèyàn, kẹ́ wá máa fẹ́ máa bùgá wọn lórí kíni o. Ẹjọ́ o, ṣé èmi iṣẹ́ ọwọ́ mi ni èmi fi ń ṣe gbogbo ayé tí mò ń ṣe náà. I work. Nígbà tẹ́mi wà lẹ́gbẹ́ ìwọ gbogbo yín báyẹn, mo ti ń ṣiṣẹ́.
Mo ti lọ university, mo ti ṣetán, mo ti graduate, mo ti ń ṣiṣẹ́. As a matter of fact, mo ti bímọ. Àkọ́bí mi àti Mohbad lẹ́gbẹ́. What are people talking about? Ẹ̀yin ọmọ kékeré tó yẹ kẹ́ lọ ṣiṣẹ́, okay, problem wà nìyẹn. This is how they now said doing that woman. The woman now decided to withdraw. She got in touch with me and said, Yeye Kudi, I think I'm withdrawing my hotel from these people. It seems like the story is kaba kaba. I said, please do as your heart pleases. At the end gan, obìnrin yẹn ṣe wọ́n ọ̀rọ̀ pọ̀. Ẹ jẹ́ n dìyẹn mú torí ọ̀dọ́ ọ̀rọ̀ tí tó mo máa ń sọ fún yín. You can't be feeling entitled to people. That sense of entitlement, I don't know where you all got it from. You think that all of us talking on this justice for Mohbad, ṣé ẹ̀yin lẹ ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni àbí sí wa lọ́wọ́? That if I come to Nigeria, I must see you for what, Gana? Do you know out of no time ni mo fi rí Baba Mo? Baba Mo. And I know how much they been abusing that man and me. Wọ́n ní ẹ o, kí ni wọ́n sọ tán? Bàbá yẹn inú àwẹ̀ ni bàbá yẹn wà. Wàláì. Wàláì. Mo force máa yẹn pé you coming into my apartment hotel, you must take something. Bàbá yẹn ní ah, àwọn dẹ̀ máa já àwẹ̀ yẹn for me. Kó lọ mu mo ní bá sà ẹ gbọ́dọ̀ mú mi. Inú àwẹ̀ ni máa yẹn wà. Kí ni wò fi bú máa yẹn tán? Bàbá Mo lásán nìkan ni mo rí yẹn o. Ìwọ tí mi ò gbogbo yín tẹ́ bá ti rí yín ẹ máa máa parọ́. Ẹ parọ́ pé ah, wọ́n Yèyé Kudi sọ mi iṣẹ́ ló wá ń béèrè pa owó lọ́wọ́ mi o. Owó yẹn o ló fẹ́ gbà o. Owó yẹn ló fẹ́ gbà lọ́wọ́ mi o. Mi ò mọ́wó tó tẹ́tẹ́ máa ti ná tán. Owó wo ni èmi ká ẹgbẹ́ because you know wọ́n ti sọ wọ́n ní ọ̀rọ̀ Mo yìí ó jẹ́ kí gbogbo wa I roll with pigs. Ọ̀rọ̀ Mo yìí, I roll with pigs. I'm not happy the way this is turning out. Yeye, please opt out. Let's watch from afar on this case. I understand, Imade. Imade, if I don't go this far with these people, my conscience will be pricking me that I did not try my best on Mo's case. Imade, listen to me. I know how many people have told me to opt out Mo's case. They are really very upset with the people that are saying that they are for Mo coming for me and this kind of insult. Do you understand?
Branded one. Branded, you know, like
Kò sígbà that I won't do that. But I want you people to be seeing them for who they are. You know how many people, important people that are special to me, that are very upset with me, that they want me to opt out of this Mo's case? And I know that Team Wunmi will be very happy to see me opt out of it. I know. Mi ò jẹ́ anything no, Prime Boy. Ṣìngbá mi ò jẹ́ ìwọ̀nba tí mo ti ṣe kínkínní tí mo ṣe yẹn, mo ṣe because K-Crown ló wá bá mi. Pé ó sọ pé kí òun kì í ṣe nǹkan kan on a normal day. Why? Owó mi ni na, it's my pocket, it's my money, it's my hard-earned money. Mi ò bá wọn, mi ò jẹ owó justice for Mo. Àbí orí wọn tí wọ́n ní mo gbé DNA, àbí kí ni wọ́n ń pe, kí ni wọ́n ń pe kan tí wọ́n máa ń dáwó sí, àbí wọ́n sọ fẹ́ gbé mo gbé gbá wá sórí social media tí mo gbowó fún mo. But my monetization was taken away from my page since November last year nítorí ọ̀rọ̀ Mo. So tell me, am I making money from talking or anything? No. I'm just about to start a new page. And I'm not going to take Mo's case there. So when I'm doing my thing, I came to Nigeria for business. I didn't come because of Mo's case. But I felt it was good That I at least see Baba Mo. It was even so tight. Ask K Crown. Shebi you speak to K Crown. You speak to him. He's close to you. Wọ́n ṣá ní àrífín ẹ̀ o. Mi ò kí ń ṣe ẹni àrífín ẹ̀. And you went about it the wrong way. Assuming you went to K Crown and say, wo wá rí mi, mò ń bínú sí wọn. Mi ò má ìmá ní kó connect ẹ. Màá pet ẹ. Màá fún ẹ ní treat. Pé take him out on me. Let me take care of him. Gbogbo yín ẹ ní respect. I don't know if that's the way tẹ ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọ sí yín o. Ẹ má gbé súnmọ́ mi. Àwọn màmá yín lẹ lè lọ máa halẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn tẹ máa máa rude sí. Tẹ máa máa àwọn màmá yín lẹ mọ́ mọ́mì yín lé lẹ máa lọ máa rude sí. Bóyá ẹ ṣe ń bá àwọn ìyá yín sọ̀rọ̀ lé nìyẹn. Because I don't think if Mo is alive, I máa feel entitled to me. Fún kíni? Bàbá Mohbad gan ò wà entitled to me. Tí bá wá sẹ́kọ̀ọ́ tí ń bá rí bàbá Mohbad, bàbá Mohbad ò ní sọ pé why tí mo ṣe nítorí kíni. Mo choose to see nǹkan òun gangan ló lose ọmọ. If you people like, don't go and say your truth in the court. Àná káṣí yín kí ló kàn mí? Àná káṣí yín ẹ má lọ sọ. Ẹ má ní ẹ sọ. Mi ò mọ nǹkan tó sọ o, but gbogbo ẹ̀ àwọn tó jẹ́ ẹgbẹ́ mi nínú ilé yín ló ń bá wí, kì í ṣe mi. Àwọn tó jẹ́ ẹgbẹ́ mi, bó jẹ́ pé wọ́n kọ́ ẹ ní ò forí pípò ṣe, wàá jẹ́ kí brain yẹn kó wà alright. Wàá bá àwọn ọmọ gidi sọ̀rọ̀ bíi K-Crown, àwọn ọmọ tó gbẹ̀kọ́, àwọn ọmọ tí wọ́n kọ́ ń lé. As a matter of fact, by the time K-Crown's mom saw me, she had known me a long time. She was so happy. I didn't know. K-Crown was the one that told me. My mom still called me and was saying, how did you meet Yeye Kudi? I have known her so, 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 so. I'm happy seeing you with her. That's my good name. That is my good name. If I say I'm like your mom, it doesn't mean that when I come to Nigeria, I saw K-Crown met with a child that we took care of on my platform. I left Sunday for them. The baale of my area came to visit me. Ask K-Crown. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Baálẹ̀ ó wá kí mi ibi tí mo tí schedule mi tight dé. Baálẹ̀ gbéra láti palace. Ó wá kí mi ńlé ni. The landlord association ask K-Crown. Pé obìnrin tó ń ṣe tó ń run apartment hotel ní area wa yìí that I wasn't available for people to see me. That Sunday, they had to, the baálẹ̀ owó gbogbo wọn wá kí mi ní, mi ò lọ, mi ò dìde nínú kí apartment lọ kí wọn. Wọ́n á sọ kinní kan fún mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má jẹ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa show treasure lórí social media. Mi ò ń show treasure o. Kó bó ṣe ń ṣe yín sẹ́gbẹ̀ẹ́ kan o. K-Crown lọ wọ́n ọmọ yẹn o. Mi ò fẹ́ gbogbo jagbajantis bẹ́ẹ̀ yẹn. Mi ò fẹ́ gbogbo ilé tẹ́ ń gbé wáyé. If not for you, kò sí bí ọmọ yẹn tó ṣe fẹ́ close mọ́ mi. Ó dẹ̀ mọ̀ pé mo mú gbogbo wọn lọ́mọ. So tí bá sọ pé ọmọ mi, ṣé mo jẹ̀bi ni? Ṣé mo jẹ̀bi tí bá ní èèyàn ọmọ mi, K-Crown? Am I at fault? Is that not what I call late Mo? I say our son. Is that a crime? Even Davido, I call him my son. So if Davido sees me in Nigeria now and I don't go and look for him or Chioma, ó máa wá kó fún mi, a máa bú mi nítorí ẹ̀, ẹ máa gbà mí kẹ́. What entitlement is that? Ah, Aunty Fasa, ẹ pẹ̀lẹ́ mà, orí ìkúnlẹ̀ ni mo wà mà. Mo rí nǹkan tó jọ mí lójú ni mo ṣe ní kí n ṣáà sọ fáwọn ọmọ ìpẹ́, à ṣé torí pé mo wá ń ṣe justice for Mohbad pé òun ló fà ní fẹ́ jọ mà wo ò máa kówó justice for Mohbad sí mi lọ́wọ́, mi ò máa make owó lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹ máa gbà mí kẹ́.
Peace.
Okay ma, mo máa sọ̀rọ̀ yẹn sí. Aunty Fasa ní ká sọ̀rọ̀ lazy drama. Aunty Fasa, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ gbọ́rọ̀ mi gbà kọ́ nìyẹn o. Ẹ jẹ́ a máa bẹ̀rẹ̀ say, hey, K-Crown, can you say what you want to say? Because I want to change my topic. I just created that awareness for people.
And what I just want to say is just simple.
He himself called me. In fact, I didn't even hear, it was going round. It was going round that you could say, I didn't even hear the video. And then when he called me, he was even angry with me too. But I tried to like, I talked to him and I explained things to him. In fact, I told, in fact, I didn't even know that it even get to this point. He talked to me, he explained that was just what he said to me, that you came and you didn't check on him, you didn't call him out. So that was just what he said. But whatever people are saying, I would just say, please, just forgive him and just forgive him, please. Just forgive him. I have nothing to say, but just
K Crown, omo, like I said there. So mo pé if he says, ah, mommy o, Yeye Kudi o, you came to Nigeria, you didn't see, kó yọ̀ sí mi lọ́rùn. Okay, ọmọ mi ni. I can say that to any of them, which is how I talk. Because ẹgbẹ́ ọmọ mi ni wọ́n. I will say that. Wọ́n máa yọ̀ sí mi lọ́rùn ni now, àbí? And if I ah, àbí?
be honest, I told you. To be honest, I told him when he called me today, and I told him, I said, at least you should have told me about it, and I will talk to you. I told him between God and man, I talked to him, but I don't know, maybe people are just trying to and
Ah, you to look at it, you to look at it, be very sincere in your heart, K Crown.
please,
Ṣé mo ṣe bọ́ yẹn tí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ feel entitled to me, ṣé Prime Boy yẹ kó máa feel entitled to me? Ẹ wá sincere, wá sincere in your heart pé ah ah, o ti wá sórí platform mi rí once. Is that for a reason? Did I beg you or pé force you or anything? You
please, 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 man, please, man.
ah ah, no, because bí wọ́n ṣe ń ṣe bí ẹni pé àwọn if their truth is something that will they are making it look as if their truth is something that will bring food on my table or will make. No, if you people will like, ẹ má sọ òótọ́, ẹ sọ, ẹ parọ́ àbí kẹtẹ ẹ má sọ̀rọ̀, kò kàn mí. Àwọn tó máa dùn ní bàbá Mo àti ìyá Mo. Àwa yìí ará àdúgbò ni wá. Mi ìfẹ́ tí mo ní sí Mo, worst case scenario, mo ti fi ṣe profile picture mi látijọ́ tó ti kú tí mo love ẹ̀. Orin ẹ̀ máa gbọ́, màá dẹ̀ máa sọ pé gbogbo all the people tó lọ́wọ́ nínú ikú ọmọ yìí, Ọlọ́run ò ní jẹ́ kó rí ilé ayé lò. Ó tán, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. I love you. Ẹ má sọ nǹkan tó pa á. Ẹ má don't even ever be thinking about me. In fact, mo fẹ́ máa keep malice pẹ̀lú gbogbo yín ni, because kò kàn mí now. Ẹni tẹ́ bá ṣe, if people decide pé ẹ sọ nǹkan kan nípa mú àbí anything, don't come and be saying you have that entitlement towards me. I don't owe any of you. I don't owe any of you. I don't. If I open myself like this and my arm and say I'm your mom, doesn't mean pé èmi mo bí yín náà. Mommy, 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 mommy. Mọ àwọn ọmọ mi mọ̀ mí, èmi náà dẹ̀ mọ àwọn ọmọ mi. Wọn kò dẹ̀ kó àwọn ọmọ mi ò rí mi fín rí. Èmi náà dẹ̀ ń rí ìyá níyàáfín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́ lọ bá ara yín sọ nǹkan tó ń ṣe yín níwájú. Bàbá mi wọ́n ní ẹ̀kẹ́ crown torí wọ́n ló mọ̀ o. Ọmọ kékeré ni, ẹgbẹ́ ọmọ mi ni. But for him to not be insulting because I came to Nigeria and didn't see him, I'm just in shock. Like, are you people for real? How do I owe you to that extent? Even me that they petitioned, what didn't they do with my name? Do you know how much I spent to go and make sure that stuff like that doesn't? And even I was threatened. Wọ́n gbé orúkọ mi lọ́lé babaláwo, ìyẹn nìkan kọ́. Wọ́n tún gbé wọ́n tún threaten life mi. Didn't you see officer with me, K Crown?
Yes, I do. If the video you, the Baba Mohbad post picture you posted, they saw, they will see the officer there too.
Ah ah. So because the one guy like that that is a native doctor amongst the team Wunmi, he said it. Pé tèmi bá wá sÉkòó, òun máa pa ọ̀tá tèmi. Ṣé ẹ̀yin lẹ fún mi lówó tí mo fi secure ara mi ni, tí mo fi wà l'Ékòó ni? Àbí mo béèrè from Justice for Mohbad wallet? Please, lọ fi kanra yẹn mú àwọn Mr. Mill wá o. Just don't put me in you people's ragamuffin. Just stay on your lane o.
Yeah, please, yeah, please.
It's okay, K Crown, because ó mọ̀ pé bọ́ yẹn mo try gan ni. Gbogbo wọn mo tiẹ̀ try.
Mo ń try kí n máa ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀, but mi ò fẹ́ gbogbo bí wọ́n ṣe gbogbo ó kàn fẹ́ máa fi orúkọ mi, mi ò mọ nǹkan tó fi tí mo fẹ́. And everybody, a lot of people on my platform, wọ́n ti ní kí n jáwọ́ nú ọ̀rọ̀ Mohbad nítorí gbogbo àwọn Prime Boy spending gbogbo wọn yìí náà ni pé àrífín tí wọ́n fẹ́ máa fún mi àti gbogbo àwọn tó wà nínú Justice for Mohbad tó máa bú mi for no reason. Is it a crime? Where is it that you people heard me say that the recording spending wà lọ́wọ́ mi? Ẹ lọ gbé wá. Ẹ lọ gbé wá. Where? I don't talk like someone that has no sense. Ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ. Where did you hear me say that Mohbad spending said owó ju Mohbad, owó ju ọmọ sílẹ̀ látòrí bed? Àwọn tó sọ mọ́ra wọn. Why is it that táwọn èèyàn bá sọ̀rọ̀ Yèyé Kudi lẹ máa ẹ ṣáà máa ń wish pé mi ni mo sọ̀rọ̀? Èmi gan ti fẹjọ́ yín sùn ká ní Nàìjíríà. Wàláì, àwọn kan nu yín tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀yin kan lórí TikTok, wọ́n máa bẹ̀ sí gbé yín ni. Ẹ rí, ẹ ṣáà wò ó, ẹ face ọ̀rọ̀ justice for Mohbad yín jẹ́jẹ́, ẹ rọra yìn mí nù, mo ò ráyè tí yín o.